QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bẹ́ẹ̀ ni o, iléeṣẹ́ QH Radio, Accra and beyond, a tún dé sórí ètò fún ti àsìkò yìí. A kí yín pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, eléyìí tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ìkànnì yín rèé, live and direct láti QH Radio Studio tá a wà ní Accra. A kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ kì í yé gbọ́ wa ní gbogbo ìgbà. Ìfẹ́ ni o, mi ní parọ́ fún yín, ìfẹ́ ni o. Àbí kí nìkan tá à ń sọ náà tẹ́ fẹ́ sọ pé bóyá ẹ̀ gbọ́ rí? Kò sí àrà tá a fẹ́ dá tẹ́ fẹ́ sọ pé bóyá ẹ̀ tí wàá gbọ́rú ẹ̀ rí. Ṣùgbọ́n fún yín láti jẹ́ pé ní gbogbo ìgbà tá a bá ti gbé fídíò wa dé pam, ńṣe ń bá wa tẹ̀lé, ojú òní tì yín. A dúpẹ́ lọ́wọ́ yín. Iwájú, iwájú, iwájú lọ́pàá ibi títí yín náà máa rí sí. Tó Quadri Hamzat ló kọ mi o, ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Ẹ kí àwọn tí àwọn ọ̀rẹ́ yín.
Bá àti kí wọn gan, àwọn gan ti ń kí wa.
Bí wọn tiẹ̀ tí ì mọ gbogbo ẹ̀, ọmọ ti fìlà ìpele ìkẹjẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n mọ pọ̀pọ̀ ṣèṣ tó wà ń ta. Á kí gbogbo àwọn olólùfẹ́ pátápátá níbi tó bá jásí lọ́dọ̀ tí yín, tó bá jàrò, bó bá jọ̀sùn, tó bá jalẹ̀ ní, a kí yín pé a kó àsìkò yìí, ẹ̀ẹ́dẹ̀kú ìfẹ́ tí ẹni sọ àwọn ṣe sọ lẹ́ẹ̀kan yìí pé kí là ń sọ, kí ni à ń gbé jáde, ṣùgbọ́n gbogbo tó bá ṣe ń jáde lẹ́ ń bá wá fìfẹ́
Tó wà ń ta. lẹ́ ń bá wa fi gbà á.
Ẹ ṣeun. Ẹ orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Ìgbẹ̀ngbẹ̀.
Ẹnìkan pè mí jọ kan, ó ní, "Haji Quadri, ẹ bá mi kìlọ̀ fún Ayé Bọ̀bọ̀." Ó ní tó kàn máa ń jẹ mí ni pé Gbẹ̀ngà lórúkọ òun. Ó ní tó ń bá ti wá gbọ́ tẹ́ pé Ayé Gbẹ̀ngbẹ̀, ó lóun wá rò pé wẹ̀ ọmọ wa náà ni. Ẹ̀yin olólùfẹ́ wa, ṣe rí ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ gbọ́dọ̀ fi sọ́kàn, ẹ gbọ́dọ̀ gbàgbé. Ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé bóyá a sọ nǹkan kan níléeṣẹ́ QH Radio tí ò tẹ́ yín lọ́rùn, afẹ́kẹ́ máa rántí wípé èèyàn ni wá o. Kò sí bẹ́ẹ̀ ṣe lè nífẹ̀ẹ́ Quadri Hamzat tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè nífẹ̀ẹ́ Ayébọ̀bọ̀ tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè nífẹ̀ẹ́ QH Radio tó, gbogbo ìgbà kan la máa sọ nǹkan tí yóò dùn mọ́ yín nù o.
Bẹ́ẹ̀ni.
Ìgbà míì wà tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀, ó máa bọ́ sódì lára yín gbà míì. Ẹ̀yin tẹ́ bá dẹ̀rò pé bóyá ẹ̀ láìkí wa náà, kò ń ṣe gbogbo ìgbà náà la máa fi ṣẹ̀yìn o. Ìgbà míì wà tó jẹ́ pé a máa sọ nǹkan tó máa tẹ́ yín lọ́rùn, nítorí pé ọ̀rọ̀ ilé ayé, check and balance ni. Nítorí ìdí eléyìí, a kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí QH Radio Studio tá a wà ní Accra ní Ghana. Ọ̀rọ̀ tí a fẹ́ gbé yẹ̀wò, gbogbo wa la rántí arákùnrin kan tí wọ́n ló wálé láti Amẹ́ríkà tó ń pè ní Gbẹ̀ngà Owólabí.
Ní ọdún díẹ̀ sẹ́yìn.
Ní ọdún díẹ̀ sẹ́yìn, inú ọdún náà ni ká ní oṣù díẹ̀ sẹ́yìn.
Oṣù díẹ̀ Bẹ́ẹ̀ni, oṣù díẹ̀ sẹ́yìn nínú
Ọkùnrin tí wọ́n pa ní Ògbómọ̀ṣọ́ yẹn. Lóṣù díẹ̀ sẹ́yìn. Now, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tá a ti discuss rẹ̀ ní studio pé ẹ̀rí pé àwọn èèbó, especially àwọn Amẹ́ríkà, bí wọ́n ṣe ń ṣe pé tá a bá lè máa practice irú nǹkan yẹn Nàìjíríà náà, òkùnkùn sí Nàìjíríà, wọ́n dẹ̀ make sure pé America government wọ́n gbókù yẹn padà. Ṣé ẹ rántí pa discuss ọ̀rọ̀ yẹn gbà yẹn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ nígbà yẹn.
Wọ́n dá padà síbẹ̀ pé kódà kò jẹ́ pé apá nìkan ló ṣẹ́kù, ẹ dá padà síbi tó wà.
Ló ṣẹ́kù, bẹ́ẹ̀ nítorí Citizen àwọn ni.
Àwa mọ bó ṣe jẹ́, bóyá orí ẹ̀ ló mú ní o, bóyá kinní kan ní o, ayé gbẹ̀ngbẹ̀ ní a bá ní ọwọ́ tẹ àwọn tó ṣekú pa arákùnrin pẹ̀lú ọmọọṣẹ́ rẹ̀ tán náà gbé yẹn.
ṣekú pa Ẹlẹ́dàá rẹ̀ ò sùn.
Ẹlẹ́dàá òsùn ni.
Ẹlẹ́dàá ò sùn ni.
Wọ́n ní ọwọ́ pálábá wọn máa ṣègi.
Ó ṣẹ́gi.
Ǹjẹ́ báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n lọ sí abúlé kan àbí agbègbè kan, wọ́n tún fẹ́ sọṣẹ́, wọ́n fẹ́ jẹ́lómi náà gbé, láṣìírí bá tú. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ló bá rí i pé Àwọn tó pa Gbénga Owólabí jò ní àwọn náà ni wọ́n fẹ́ ṣọṣẹ́ yẹn.
Àwọn ni wọ́n tó fẹ́ ṣọṣẹ́ bí.
Tó ayé títẹ̀ tí ọwọ́ tẹ̀ wọ́n, àpèjúwe wa ò la lè ṣe ń pa ẹ̀.
Ẹ ṣeun olóòtú. Lálàkọ́kọ́, a kí gbogbo àwọn tó ń gbọ́ wa tí wọ́n ń wò wá. Ẹ tí mi ò kọ sọ ni wípé ó tó máa ń jẹ́ kàyéfì tó dẹ̀ máa ń dùn mí lọ́kàn ni wípé bóhunkóhun bá ṣẹlẹ̀, wọ́n á sọ wípé ìjọba, ìjọba ni. Bí tibí bá ṣẹlẹ̀, wọ́n á níjọba ni. Tí ajínigbé bá ṣẹlẹ̀, wọ́n á níjọba ni. Ǹjẹ́ àwa gan ṣáà jọ ọmọ orílẹ̀-èdè ìlú Nàìjíríà gan? Ǹjẹ́ ṣáwa gan ṣáà yẹra wa wò bí? Àwọn ìbéèrè tó yẹ ká máa béèrè wa léèrè ní gbogbo á sọ pé ìjọba ni, ìjọba ni. Ṣé ìjọba ló ń jínigbé? Ṣé ìjọba ló ń ṣe jàǹgídíjàkan nígboro? Àwọn tó ṣe kínní tábà wọlé tá a wà bọ̀, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Tábà tí ẹ ti bá lọ wípé ẹ̀yà wo ni wọ́n, kò bá tiẹ̀ jẹ́ Ìgbò, kò bá jẹ́ Haúsá, kò bá jẹ́ Yorùbá, ọmọ Nàìjíríà ni wọ́n.
A mọ̀ pé inú ọmọ Nàìjíríà ni.
Kí wá ló dé tó yẹ pé iṣẹ́ ajínigbé làwọn yàn láàyò? Ẹ tán dẹ̀ jí gbé yìí, bóyá kì í ṣe alákọ̀ọ́kọ́, kì í ṣe ẹlẹ́ẹ̀kejì ní tán bá jiyàn gbé, ẹ máa béèrè fún owó. Tẹ bá tún wá rówó tán, ẹ tún wá pa òun tàn. Kí wá ní èrè tẹ́ rí níbẹ̀? Àwọn ìbéèrè tó yẹ ká máa béèrè léèrè nìyẹn wípé kí ló dé tó yẹ pé àwọn ìwà burúkú yìí ó wà lọ́wọ́ wa? A sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ọ̀dà, ǹjẹ́ ṣé gbogbo àtàwà lórílẹ̀-èdè Nàìjíríà náà ni ò dáa ni? Àwọn ìbéèrè báyìí ló yẹ ká béèrè wa. Irú àwọn tí wọ́n mú yìí, àdéhùn òde wọn mọ̀ sọ pé iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni. Ǹjẹ́ kí ló dé tẹ̀yìn ò fi iṣẹ́ èṣù sílẹ̀ kẹ́yìn ṣiṣẹ́ Ọlọ́run?
Tó fi ajẹ́ pé tẹ̀sù nìkan.
Irú ẹni tẹ́ ẹ náà jí gbé nìsín, ìpè wọn ti mú un lóòótọ́ náà ti mú wọn, ṣùgbọ́n olóòtú, irú ẹjọ́ wo ni wọ́n lè dà fún wọn tó lè mú
ẹ̀mí tó ti
ẹ̀mí tó ti rán lọ ti bẹ̀rẹ̀ mọ́ bọ̀ tán lè mú padà wá?
Ẹ kú làákàyè.
Torí pé ẹ̀mí tó ti lọ yìí, ó ní àwọn ẹ̀ka tó so mọ́ ẹ̀mí yìí tó yẹ pé àtàrà ẹ̀mí náà ti ń jẹun, tó jẹ́ pé àtijọ́ tẹ̀mí ti rèwàlẹ̀ àṣẹ, àwọn nǹkan wọ́n ti di nǹkan míì. Àwọn tó jẹ́ pé bóyá ó ti bóyá ẹni tó re bí àgbẹ̀ni tó ṣekú pa yìí, ó ti fa wọn kan sí salary basis tó jẹ́ pé láti company wọ́n mọ̀ sanwó sàkáǹtì wọn lọ́dọọdún.
Ayayayayaya. Owó oṣù tí ń stand by.
Owó oṣù standby, ó ti láwọn ẹbí tó ń tọ́, ó ti láwọn ará tó ń tọ́. Ká má dẹ̀ ṣe gbàgbé pé ó ní company lórílẹ̀‐èdè Nàìjíríà ni ní gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ṣùgbọ́n wọ́n dá légbodò. Ní tó dùn mí jù mí ni pé ẹ̀yin ajínigbé yìí, ẹ béèrè owó. Bí ìròyìn ṣe lọ, ẹ ti gbowó, kí ló dé tẹ wá pa arákùnrin yìí àti ọmọbìnrin kan?
Ah. Ó jẹ́ ń tó tiẹ̀, ó jẹ́ ń tó dùn.
Tá a bá sọ lọ, tá a sọ bọ̀, wọ́n á ní ìjọba Buhari ni ò dá. Iṣẹ́ ìjọba Buhari ló ráwọn èèyàn kan lọ máa pa àwọn èèyàn.
Àbí.
Àwa orílẹ̀-èdè, àwa gúnlẹ̀ ká bira wa wò ipe ǹjẹ́ ṣé ìwà tá à ń wò gan ṣó tọ́ àti tó yẹ? Àwọn nǹkan tó yẹ ká bira wa léèrè wò ni. Tá a bá gbọ́ àwọn olórin kan tó sọ pé àwọn ẹranko wọ́n ń ṣèjọba wọn, ìjọba kìnìún ó ń ṣèjọba wọn, Gbogbo ẹranko wọ́n orin òbí ó ní gbogbo ìjọba, gbogbo ẹranko ń ṣèjọba wọn láì faranira wọn lára, wọ́n sì mọ ẹ tó jágbà láàrin ara wọn.
Ó ṣèjọba tiwọn. Wọ́n gbà fúnra wọn.
Wọ́n gbà fúnra wọn. Kí wọ́n ló dé láàrin àwa èèyàn tó wá jẹ́ pé àwa ń fi opportunity kan, àwa fi ń make owó, pé kidnapping láwọn fi make owó? Fún ẹ̀yin tẹ́ bá tiẹ̀ jí ẹni gbé, tẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ ransom, tẹ́lẹ̀ tó lọ ṣe bọ̀, tẹ́ ẹ̀ dẹ̀ ló gbà, kí ló dé tẹ́ wá gbẹ̀mí arákùnrin àti arábìnrin?
Ẹ gbà.
Bó ṣe mú wọn yìí, olóòtú, tó máa dájọ́ kú fún wọn, ìyẹn ò ní pé kínú àwọn ẹbí arákùnrin kó dùn, torí pé àwọn tó pààyàn yìí, wọ́n ti sọ àwọn ẹbí yẹn sókùnkùn ayérayé, torí àlè sọ lè jẹ́ pé ẹ̀ tán pa ẹni breadwinner family wọn.
Kò rán. Ẹbí ti bí. Ó lè jẹ́ bẹ́ẹ̀. Nfa bá ṣe ń gbọ́ gan, ó dàbí pé bó ṣe jẹ́ gan.
Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ ẹni breadwinner family wọn, torí tí máa ní kí n fi ti àpẹẹrẹ ọkọ lóyún ṣe àpẹẹrẹ, tá a bá ń gbọ́ ọ̀rọ̀ ọkọ lóyún, á gbọ́ nǹkan tá a máa ń sọ̀rọ̀ ẹni ẹ rí pé àtìgbà tí ọkọ lóyún ti kú, àìmọye àwọn tí wọ́n jẹ́ ìka lára ẹ̀ tá ń jẹ́ tó yẹ pé wọ́n ti di ìdàkudà.
Ṣàpẹẹrẹ. Wọ́n dìdàkudà.
Tó fi mú bàbá àti ìyá tó bí gan, wọ́n sọ pé àwọn òró ń jẹjẹ mọ́ bíi ti tẹ́lẹ̀.
Ní bàbá àtìyá ẹ̀.
Bàbá àti ìyá, nínú interview tí gbogbo àwọn òró ń jẹjẹ mọ́ bíi ti tẹ́lẹ̀, pé ìyà ń jẹ àwọn.
Ó mà ṣe o.
Ìyẹn ló di pé tí igi dúgbò bá ti wó, gbogbo koríko ní ò fara pa. Àwọn tí wọ́n jẹ́ ajínigbé yìí, ó yẹ ẹ ebi ò mọ irú nǹkan tá a lè sọ fún wọn, torí ṣé àròwà la fẹ́ pa fún wọn ni àbá fẹ́ wàásù fún wọn, tó yẹ pé ẹ wá joyè pé iṣẹ́ tẹ̀ ń fẹ́ ṣe ni pé kẹ́ máa jínigbé, kẹ́ máa gbó lọ́wọ́ àwọn èèyàn, kẹ́ máa panilẹ́kúnjayé.
Àbí?
Tabadẹ̀ wà lọ́wọ́ àbí wọ́n á ní pé ìjọba ìjọba ni. Ẹ pààyàn, ẹ sọ àwọn ẹbí ẹ̀ sínú òkùnkùn, ìyẹn ò tún tẹ́yìn lọ́rùn, ẹ tún fẹ́ lọ ṣiṣẹ́ ìjàmbá mi ọkọ̀ palaga yín tó wá ṣẹ́gi.
Míì.
Gbogbo tẹ́mi sọ olóòtú ojú pé àwọn náà káwọn náà fi ojú ba ntí ìyẹn tá ti ṣe fáwọn èèyàn náà ni.
Torí tá Torí tá bá ní ká sọ wọ́n sẹ́wọ̀n ayérayé, irú ẹ̀wọ̀n ayérayé ìrònà fẹ́ sọ wọ́n sí.
Kan náà ń fojú bá. Ìjọba kan tiẹ̀ dédé kó ló ń tú wọn lẹ̀.
Kó lóun tún wọ́n lẹ̀ ṣo kankan kan yẹgi fáwọn náà, olóòtú.
Ìjọba lè jẹ́ kó ní gbogbo àwọn ẹlẹ́wọ̀n báyìí báyìí sígbà báyìí aṣíjú àánú wò wọ́n.
Nítorí pé ńgbà tí ọ̀rọ̀ olóògbé jáde, ńgbà tá a gbé jáde lórí afẹ́fẹ́ ń bì, bí ẹkún lórí lára mi, torí pé tí wọ́n fi wòyàn wí pé tí ẹni bá jẹ́ breadwinner family, wọ́n ti sọ gbogbo ẹbí sókùnkùn ayérayé.
Ó ka yín lára. Family. Ó nìkan ló dẹ̀ mọ́ tó gbà lérò tó fi rò pé òun ti make owó lamẹ́ríkà o.
Bẹ́ẹ̀ ni.
Kóun lọ lé, kóun lọ dáṣẹ́ lẹ̀.
kóun sì wá Kóun wá dáṣẹ́ lẹ̀.
Kó dẹ̀ gba àwọn èèyàn ṣiṣẹ́.
Tó bá sì dáṣẹ́ lẹ̀ náà, kì í ṣe ara Amẹ́ríkà ní òkú síbi iṣẹ́.
Kò possible.
Àwọn ọmọ Nàìjíríà ti yẹ pé ẹ sọ pé ìjọba ò pèsè iṣẹ́, ṣé ìjọba nìkan ní ó máa pèsè iṣẹ́? Àìmọye àwọn tó bá mi òkè ti dáná tó yẹ pé àwọn náà dá company sílẹ̀ táwọn náà lè pèsè iṣẹ́ fáwọn èèyàn. Ṣùgbọ́n irú ẹni tẹ́ ẹ pa yìí nísìnyí, tẹ́ ẹ dẹ́mẹ̀ légbodò, gbogbo àwọn ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ọmọ Ìgbò, ọmọ Haúsá tó wà l'Amẹ́ríkà, táwọn náà ti ní nǹkan tó da, táwọn náà fẹ́ wálé wá dá iléeṣẹ́, ǹjẹ́ ṣé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣó lè mú wọn wálé láti wá dá iléeṣẹ́ sílẹ̀? Àwọn kan báyìí ló yẹ ká máa bíra wa léèrè wò.
Kìnìún yẹn ò lè di ẹ o.
Irú ẹni tán pa ní ìsìn, àìmọye àwọn ọ̀rẹ́ tó wà lamẹ́ríkà táwọn náà ti ń plan pé ọ̀rẹ́ wa tó lọ lé, tó lọ dá iléeṣẹ́ sílẹ̀, ká ló dá sílẹ̀ tí nǹkan lọ dáadáa.
Tó succeed.
Àìmọye àwọn táwọn náà mọ̀ wálé pé à ẹ jẹ́ kí mi náà lọ dá nǹkan sílẹ̀. Ṣùgbọ́n ní ìsìn ó lé ó kú díẹ̀ káàtó ká má tan ra wa. Ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ kọ́lé sórílẹ̀-èdè Nàìjíríà pé táwọn bá padà, wọ́n ń kọ́lé sórílẹ̀-èdè míì torí pé kò sí ètò ìdáàbòbò lórílẹ̀-èdè Nàìjíríà.
Kò ṣètò dáàbò bò.
Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ralẹ̀ sí Ghana, wọ́n ń kọ́lé sí Ghana torí pé kò sí ètò ìdáàbòbò lórílẹ̀-èdè Nàìjíríà. A sì ń bú ìjọba lónìí, ìjọba lọ́la. Ṣé ìjọba ló ní pé ká lọ́ máa ṣe ní tá à ń ṣe?
Láwọn ìwà pálapàla yìí.
Ṣé ìjọba ló ní pé ká lọ́ máa ṣe ètò ajínigbé? Ṣé ìjọba ló sọ pé ká lọ́ máa ṣe lè ká lọ́ máa ṣe tọ̀hún?
Àmọ́ ẹ̀sìn ẹ̀kú làákà yìí bọ̀bọ̀, ibi tọ́rọ̀ dé dúró yìí, lóòótọ́ ìjọba ò rán wọn ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí amòye, ojú wo lẹ rò pé ó yẹ kíjọba fi mú ọ̀rọ̀ ètò ààbò tó ti dàrú tán yányán tó fi dórí tàwọn ajínigbé? Ṣé ẹ mọ̀ pé ìjọba kọ́ ló rán wọn ṣe?
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pariwo pé ìwà Buhari ò dáa, Buhari ò dáa, Buhari ò dáa, ṣùgbọ́n àwọn ajínigbé tí wọ́n gán burú ju ti Buhari lọ. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá míì tó ń tan Yorùbá ẹgbẹ́, ìwà ẹ̀ gan burú ju ti Buhari lọ.
Tí Buhari lọ.
But ó wá ṣe Buhari, ó ṣèjọba míì tó ń bọ̀. Ọ̀nà wo lẹ rò pé ó yẹ kíjọba náà fi ojú inú àtọjú ìta wọn, ọ̀nà wo lẹ rò pé ó yẹ kán fi mú pé ẹjẹ́ àsọ pé ká pé Ọlọ́run, ká pé ẹ̀yin ni president?
Ṣé ẹ tẹ́rẹ́ tó máa ń dùn mí jọ, Aláàjì, ó ní wípé àmọ́ ìgbà tá a ti máa ń gbóròyìn pé wọ́n máa wà ajínigbé kan lónìí, wọ́n máa wà ajínigbé kan lọ́la, ṣùgbọ́n sẹ̀ríà wo lẹ̀ ń dá fún wọn?
A kì í gbọ́bi tó parí sí.
At the end of the day, ẹ lè pé ẹ̀ ń gbé wọn lọ court, àwa nígbọ̀n kankan mọ́, olóòtú. Ẹ̀ ń tẹ́ bá ti mú pé ajínigbé ni, tó sì jẹ́ pé lóòótọ́ àti lódodo ajínigbé ni, kí ló dé tí wọn ò lè yẹgi fún wọn, kán gbé jáde lórí state news, kán pé àwọn ajínigbé ta mújọba báyìí o, tá a dẹ̀ gbé wọn lọ court, ìjọba dẹ̀ ti dájọ́ kú fún àwọn là ń pa yìí.
Àwọn là ń pa yìí o.
Bóyá nípasẹ̀ ilé, olóòtú, àwọn ajínigbé yóò dínkù. Táwọn bá ń wo pé ní táwọn ènìyàn ṣe tán fi yẹ wọ́n nígi, Tán bá gbà wọ́n mú, irú ẹ̀ ní ó mọ̀ ṣẹlẹ̀ sáwọn àárí àárẹ̀ tí ó yí ọkàn padà.
Tá bá gbà wọ́n mú. Ẹ wo, èmi ò ṣe mọ́ o.
Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ajínigbé lónìí, àwọn ìjọba ti arrest àwọn kan ní ìlú yìí, àwọn kan ṣe kí ìta gbọmọ náà nìyẹn. Àní gbọ́ pé wọ́n ṣe nǹkan kan fún bíyà àbí bóyá wọ́n ti ẹ̀dẹ́wọ̀n ìgbére, àní gbọ́ nǹkan kan mọ́. Ìyẹn náà wà lára àwọn tó ń jẹ́ kí iṣẹ́ yìí kó jẹ́ kí èrò máa pọ̀ mẹ́ẹ̀ pé a téèyàn bá kú jọyìn iṣẹ́ ajínigbé, owó wà ń bẹ̀, tá a bá jí olówó kan.
Bàbá dẹ̀ ti mú wa, àwa mọ kókó ẹ ti ń gbà wọ́n lẹ̀.
Ta ni ká mú ransom, ta ni 5 million, 10 million, wọ́n mú wá. Ṣùgbọ́n tó bá ti mú wọn, àmì tó ń gbà wọn ní olóòtú bẹ́ẹ̀ ṣe sọ. Ṣùgbọ́n ká ní pé wọ́n ṣe mú wọn tó dájú pé òótọ́ ni àwọn ajínigbé la mú, tí kóòtù dẹ̀ sentence wọn pé kán lọ yẹgi fún wọn, kán dẹ̀ show wọn lórí state news pé àwọn ẹni bàbá àfẹ̀yìn wọn tàgbá o, àti yẹgi fún wọn.
Àwọn rèé.
Tíjọba bá ń ṣe bẹ́ẹ̀, àwọn ètò, àwọn ìwà ajínigbé, ìwà kidnapping, ìwà terrorist yóò mọ dínkù lórílẹ̀‐èdè Nàìjíríà, olóòtú, yóò mọ dínkù. Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ìjọba gan wọn ò fẹsẹ̀ sí débi pé wọ́n tiẹ̀ múnú, wọ́n àmúnú aráàlú ní pé àwọn tá a mú yìí o, àti yẹgi fún wọn.
Àbí àmọ́.
Irú àwọn tí àwọn tán mú nìsín, olóòtú, kí ni ẹ̀ṣẹ̀ tán ti, kí ni ìdájọ́ tán ti dá fún wọn báyìí?
Àti ìgbà akẹgbẹ́ wọn ti kọ́ lọ sí ọlọ́pàá.
Àti gbọ́ pé wọ́n ti kọ́ wọn lẹ́sọ̀ ọlọ́pàá. At the end of the day, àní gbọ́n kankan mọ́.
Àní
Ní táwọn gbọ́ ni pé ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láàmú gbọ́, òun láàmú gbọ́. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti yẹ kí kán jẹ́ kí àwọn aráàlú kan rí pé àwọn tá a mú yìí o, a fẹ́ yẹgi fún wọn jọ báyìí báyìí, ká sì yẹgi fún wọn.
Lórí national TV.
Lórí national TV, olóòtú, yóò kọ́ àwọn èèyàn lọ́gbọ́n.
Àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀, ẹlòmíì ò repent, ẹlòmíì kan tó wọ pé kó náà tiẹ̀ lọ ṣiṣẹ́ kidnapping, ó ní òwe pé iṣẹ́ kidnapping ó sọ kó ń wáṣẹ́ gidi ṣe ju kán yẹgi fóun lọ lójú tẹlifíṣàn àgbáyé.
Kódà ẹlòmíì ara stop
So àwọn nǹkan báyìí ló yẹ kí
Ṣé pé tí ẹ̀ ń sọ ni pé ìjọba gbọ́dọ̀ rí dájú pé ẹ̀ǹtán bá ti mú
kán yẹgi fún un, torí pé wọ́n ti pa àwọn kan tó yẹ pé wọ́n ti pa àwọn ẹbí, ọ̀pọ̀lọpọ̀ ẹbí lẹ́kún. Kí wọ́n ló tó yẹ pé àwọn tẹ wá mú ẹ lè pa àwọn ẹbí tí wọ́n náà lẹ́kún. Wọ́n ti sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹbí sínú òkùnkùn. Kí wọ́n ló dé pé àwọn náà tẹ bá mú ẹ kàn sọ pé kó wọ́n sí tọlọ́pàá ni, ànígbọ̀n kankan mọ́. Ìyẹn náà èkíní apá kan nìyẹn. Ìkejì, olóòtú, nǹkan tí àwọn ìjọba lè ṣe, bóyá ìjọba Buhari tó ń lọ ni o àbí ìjọba tuntun tó bá ń bọ̀, ẹ̀ tó lọ́ọ́ bá ní pé kó wọlé kó bọ́ sí orí ààrẹ. Èmi rò bóyá pé kì í ṣe irú Àbújá nìkan ló yẹ káwọn kọ́ sọ pé Àbújá làwọn striking force wà. Ó yẹ kí wọ́n ní àwọn ọlọ́pàá ìdáàbòbò tó jẹ́ pé 24/7 wọ́n máa wà tán láti pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n máa jáde síta láti rescue àwọn èèyàn.
Ok.
Kí ṣe kó jẹ́ pé ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ tán after 2, 3 hours wọ́n ṣe máa sọ pé àwọn striking force tí wọ́n gbà tí nǹkan bá ti ṣẹlẹ̀ tán, torí tábàwọ̀ ètò ṣẹlẹ̀ ní Ogun State ńgbà yẹn tán lọ pa àwọn èèyàn lọ́jọ́ Sunday, táwọn terrorist wọ church pa àwọn èèyàn dànù ní Ogun State.
Nìkan ṣẹ̀ máa wá wá wọn káàkiri. Ní Ogun State. Ogun.
Bẹ́ẹ̀ ni, ní Catholic Church níbi 3-4 months ago.
Ok, yàtọ̀ sí tọ̀wọ̀.
Ọ̀wọ̀ náà ni.
Àgbàtẹ́ lóògùn.
Oh, sorry, Ondo State lọ́wọ́, ẹ má bínú, Ondo State ní Ọ̀wọ̀.
Ok, Ondo State. Ok.
Ẹni ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti pa wọ́n tán, àwọn tó ṣiṣẹ́ yẹn ti lọ káwọn ọlọ́pàá tó dé.
Tó jẹ́ pé conveniently wọ́n ti lọ tó dé.
Ǹjẹ́ kí wàá nìtumọ̀ ìlú ìdáàbòbò tá a wà nígbà tí wọ́n ní church ní ojúmọmọ tí ì ṣe òru, tó àti ẹ̀jọ́ òru ni á ní pé àwọn ọlọ́pàá tètè dé lójúmọmọ. Wọ́n dá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí légbodò, àtọmọ kékeré àtàgbà. Àwọn tẹ́rọ́rìsì ti lọ tán káwọn ọlọ́pàá tó dé. Nígbà táwọn ọlọ́pàá wá dé, kí wàá lè fẹ́ wá ṣe gbà táwọn tí wọ́n ṣọṣẹ́ ti lọ?
Wọ́n á kàn sọ pé ìwádìí ń tẹ̀síwájú.
Ara nǹkan tá à ń sọ nìyí, ó yẹ kí at least ó yẹ kí barrier kán mọ máa ti barrier sí gbogbo ìlú. Kì í ṣe àwọn barrier pé kọ́kọ́ kọjá kẹ́ ẹ mọ gbowó lọ́wọ́ wọn.
Àbí kọ́ máa check ìwé mọ́tò.
Kì í ṣe kí barrier kọjá kẹ́ ẹ mọ check ìwé mọ́tò, kẹ́ ẹ mọ yọ àwọn dírẹ́bà lẹ́nu.
Ẹ lè dá mọ́tò dúró, kẹ́ ẹ check gbogbo tó yẹ kẹ́ ẹ check.
Àní kẹ́ ẹ mọ dàmọ́tò, kẹ́ ẹ mọ check wọn. Ṣùgbọ́n dírẹ́bà tó ń fi agún rẹ̀ ṣiṣẹ́ láti mú lọ lé fúnyàwó àtọmọ, ẹ mọ yọ wọn lẹ́nu lójú títì.
Ẹ dẹ̀ fà wọn olè lẹ̀.
Ṣùgbọ́n ibi táwọn olè wà, ẹ ní dábàá pé kẹ́ ẹ tiẹ̀ lọ wádìí wọn ibi tán wà. Wọ́n á dẹ̀ operate conveniently. Kì í ṣe kiri, kì í ṣe kejì làwọn terrorist wọ́n ti attack church, attack mọ́sálásí, inú ọjà. Wọ́n á dẹ̀ ṣe operation conveniently, kò dẹ̀ ní sí security kankan bẹ́ẹ̀.
Ibi báyìí
Nígbà táwọn aṣọ ṣẹ́ tó bá lọ, àwọn ọlọ́pàá wà ṣe máa kọ́kọ́ débẹ̀.
bí ọ̀rọ̀ tí ẹ tó sọ, àwọn tó bá tó wá jàjà wà á rí mú, àtún ní gbọ́dọ̀ àjọ kankan.
Àtúní gbọ̀n kankan. Àwọn à ń ru àwọn ìjọba wa ni kábà wa tukọ̀ kó àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó jọjú, torí èmi ò fẹ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń nù lìsì àwọn tó jọjú ni tó bá jọjú, at least ẹ tiẹ̀ ti rí àwọn kan mú pé àwọn tó fẹ́ lọ raid ibìkan báyìí o, ìgbà tán plan láti lọ attack ibìkan lárí wọn mú, à kì í gbọ́ yẹn.
Kojú òṣùwọ̀n dáadáa. Àbígbà tí wọ́n ń bọ̀ gan, kò ń ṣe pé ìjọ kẹwàá, ìjọ kẹẹ̀ẹ́dógún lẹ́wàá lẹ́sẹ̀.
Àbígbà tó ń bọ̀ tán ṣọṣẹ́ tán la mú wọn. Bẹ́ẹ̀ ni, irú ètò ìṣẹ̀lẹ̀ tó yẹ pé wọ́n ti mú ẹ tó pa bàbá ẹ̀ àti ọmọ àtọmọ iléèwé tán pa àwọn ẹbí títí ẹ pa ẹ tó jẹ́ búrẹ́dì náà, àwọn ti gbà fọlọ́run.
Owó Gbénga Owólabí. Wọ́n ti gba bí ọ̀rọ̀ tẹ̀ dẹ̀ sọ bí ẹ pa gbogbo àwọn tá à ń sọ yìí débi pé wọ́n àti ẹ̀ lè pa wọ́n.
Kò lè wọn lè pa wọ́n.
Tó máa ń jọ wá lójú nìyẹn.
Ní tó ń dùn mí ní olóòtú, wọn lè pa wọ́n. Tó wọ́n ti ẹ̀ pa wọ́n gan, kò lè jí olóòkú dìde, kò lè ní pé kí olóòkú níbi tó wà kí kó mọ fowó ránṣẹ́ sáwọn ẹbí. Wọ́n ti sọ àwọn ẹbí sínú òkú ayérayé.
Ah, ó mà ga o.
So àwa ń rọ àwọn ìjọba wa kán tó bàbá recruit àwọn striking force, àwọn ọlọ́pàá wọn tó yẹ pé kó mọ̀ jẹ́ pé mọ́tò nìkan náà mọ́lé tán mọ́ gbowó lójú títì.
Torówó ni kápówó ni wọ́n mú owó gbà.
Wọ́n ti sọ di exercise pé káwọn dúró lójú títì káwọn máa gba owó. Àwọn road safety kan tó yẹ káwọn check mọ́tò, àwọn gan gbowó lójú títì.
Àwọn náà ẹgbẹ́ tán náà rò ní pé àwọn ọlọ́pàá gan-an owó náà ń gbà kí ara kí ló fẹ́ máa fìyà jẹ́ra wọn fún.
Wọ́n owó náà ń gbà lójú títì. So kò sí ètò ààbò nílùú mọ́. Sábàlá àwọn tó ń sọ pé àwọn ò lè lọ sórílẹ̀-èdè Nàìjíríà, ní tó ń sọ ó yà wá náà, ṣùgbọ́n àkẹlẹ́ máa bá wọn sọ pé kájọ máa bo orílẹ̀-èdè wa jẹ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ ní ó sọ pé àwọn ó tẹ́ àwọn Ọlọ́run káwọn wá kọ́lé farapamọ́ sílùú Ghana, ó tẹ́ àwọn Ọlọ́run káwọn lọ kọ́lé sí Togo. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ Yorùbá mẹ́jọ lọ ń kọ́lé sí Togo, kọ́lé sí Ghana, kọ́lé sí everywhere nìyẹn. Tó yẹ pé tó máa ṣe tán lókè òkun, tó ti lówó lọ́wọ́ láti wá fi ara sinmi lé àti wá padà sílé, owó àdógún.
Wọ́n wá padà Ghana.
Ebi Yorùbá náà ló pòwe pé ilé làbọ̀ sí mi oko.
Ẹ́
Ó ṣe á jẹ́rìí sí ilé ìtura òjà bọ̀ sí mi oko mọ́, ọkùnrin balẹ̀.
kò jábọ̀ sí mi oko mọ́ o, kò jábọ̀ sí mi oko mọ́ o.
Wá rí pé ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà tó jóló wọn ń kọ́lé sórílẹ̀-èdè Ghana. Ṣé yẹ kó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ah,
Ìtìjú ló yẹ kó jẹ́ fáwọn olórí wa.
Ìtìjú gbọ́ torí pé àwọn tó jẹ́ pé ìgbà táwọn wà lórí ipò, bí ọlọ́pàá 10 ló ń tẹ̀lé àwọn nìkan tó ń ṣọ́ wọn.
Ọkàn tí wọ́n balẹ̀ pé kò sí tí ó ṣe àwọn.
Ọkàn tí wọ́n balẹ̀. Ṣùgbọ́n àwọn tó tẹ ìka fún yín, tó dìbò fún yín, ẹ̀mí tí wọ́n wà nú ewu. Àwọn náà ti gbàgbé pé ẹnìkan ló tẹ̀ka fáwọn táwọn fi bọ́ sórí ipò. Ẹ̀yin tí wọ́n gbọ́ pé àwọn tó tẹ̀ka fún yín, àwọn wà nú ewu, ẹ̀yin kọ́ ọlọ́pàá 10, 20 ọlọ́pàá tẹ̀yìn fi ń ṣọ́lé, tẹ̀ fi ń ṣọ́ra yín.
Ó burú jáì, ó burú jáì, ó burú jáì. Àmọ́ bí kìíní ṣe wá rí àwọn ẹbí Gbẹ̀ngà Owólabí, ẹbí olóògbé tó kú yẹn, kí ló lè dàbí ìmọ̀ràn tá a lè fi ránṣẹ́ sí wọn pé òkè bó ṣe gbọ́ pé àwọn tó pa ọmọ wa wọ́n ti mú wọn?
Bẹ́ẹ̀ni.
Irú ìmọ̀ràn wo la lè fúnrú ìdílé bẹ́ẹ̀?
Ní àkọ́kọ́, màá kọ́kọ́ lọ sórí ìjọba.
Ok.
Ó ṣe wá ní kàyéfì wípé àtìgbà tí olóògbé ti kú, tá a sì mọ nǹkan tó gbé olóògbé wálé láti ìlú òkèèrè.
Ipa tó kó láti wá kọ́lé iṣẹ́.
Láti wá kọ́lé iṣẹ́. Ìyẹn gan lásán ó yẹ kó jẹ́ ìpèníjà fún ààrẹ orílẹ̀-èdè àti ìpínlẹ̀ tí arákùnrin tó ti wá.
Tó ti wá, ok.
At least ó tiẹ̀, mi ò rò bẹ́ẹ̀ pé ìjọba ìpínlẹ̀ àti ìjọba orílẹ̀-èdè gan wọ́n bẹ àwọn ẹbí arákùnrin wò rí.
Mi ò rò bẹ́ẹ̀, torí tá a bá bẹ̀ wò, ìròyìn ò gbé.
Ìròyìn ò gbé. At least ó yẹ kí irú ìjọba kàn tiẹ̀ fi irú àwọn ẹbí kọ̀ọ̀kan bíyà àti bàbá sí payment roll, nítorí pé torí ọ̀rọ̀ orílẹ̀-èdè ní arákùnrin fi wálé o.
Fi kú kàbí.
Kì í ṣe nítorí àwọn ẹbí tiẹ̀. Tó bá jẹ́ torí àwọn ẹbí tiẹ̀ ni, ó lè wà lọ́hùn kó máa fowó ránṣẹ́ sí wọn.
Kọ́kọ́ máa fowó ránṣẹ́ sí wọn. Ìyá ẹ gbà.
Ṣùgbọ́n lu ẹjọ́ lógún pé kóun wálé, kóun wá dálé iṣẹ́ sílẹ̀ láti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà síbẹ̀.
Ó sọ̀kì mi kí ni ó dùn mí.
Irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ ló wí pé ẹ̀ ń tán pa yìí, ìdí tó ṣe wálé rèé o, fókọ̀sì ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà rèé, ó yẹ kí a ti ran àwọn ẹbí ẹ̀ lọ́wọ́. Ẹ tí apá ìjọba nìyẹn, tí ọ̀dọ̀ àwọn bẹ́ẹ̀ ni.
Nítapá àtijọba tá a bá ní àwò òun nìyẹn.
Tọ́dọ̀ àwọn ẹbí, at least a rí méjì mẹ́ta nínú ẹbí tó yẹ pé àwọn náà jẹun yóò díẹ̀. Ìgbà tó sọ pé wọ́n ti mú àwọn tí wọ́n pa ẹbí wọn yìí, at least táwọn náà bá lè dìde, káwọn náà gba lọ́ọ̀yà.
Ẹbí wọn yìí, Ok.
Táwọn náà bá gba lọ́ọ̀yà, nítorí pé lóòótọ́ olóògbé ti kú, ṣùgbọ́n at least ó yẹ káwọn jà fún olóògbé lẹ́yìn ẹ̀.
At least Especially kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́.
Kí ló mú bá a ṣẹlẹ̀ mọ́? Tó tí lọ́ọ̀yà náà bá dìde, tí lọ́ọ̀yà bá dìde, wọ́n pé tí lọ́ọ̀yà bá dìde, à á rí àwọn aláàánú lórílẹ̀‐èdè Nàìjíríà tó yẹ pé àwọn náà dìde tí wọ́n support wọn tó bá jẹ́ tówó ni.
Bẹ́ẹ̀ni.
À á rí àwọn aláàánú lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sọ pé ẹ ti gbé lọ́ọ̀yà dìde, ó dá o, àwa náà support yín pẹ̀lú iye báyìí.
Wàláì interest tó ni.
Pé ẹjọ́ yìí wọ́n gbọ́dọ̀ gbèdé pé kàn yẹgi fáwọn tó ni. Irú ìmọ̀ràn tá a lè gbà fún káwọn ẹbí mọ́ jókòó pé ẹbí ẹni wa tán paṣẹ bó ti kú, káwọn gbà fọlọ́.
Ó ti kú, ó ti kú.
Òótọ́ ni ká gbà fọlọ́, ṣùgbọ́n yẹ káwọn náà dìde ká jáde wípé àwọn tẹ́ ẹ mú yìí o, a sún wọn sí court, káwọn gba lọ́ọ̀yà. Bóyá ọ̀daràn náà mọ̀ gba lọ́ọ̀yà ni o.
Torí ibi tí ẹ̀ kò síbi tí ó lè ọ̀rọ̀ lẹ́sọ̀.
Kò sí tí ó lè ṣẹlẹ̀. Bóyá ọ̀daràn, bóyá wọ́n gba lọ́ọ̀yà fọ́daràn náà pé ọ̀daràn ṣe bẹ́ẹ̀ ni o.
Ọ̀daràn náà bá sọ pé ẹ dákun.
So táwọn ẹbí bá lè gba lọ́ọ̀yà, mo dẹ́ táwọn gba lọ́ọ̀yà, gbogbo ara orílẹ̀-èdè Nàìjíríà wọ́n support wọn.
Àwọn èèyàn á dìde, àwọn èèyàn á dìde, àwọn èèyàn á dìde.
Ìyẹn ìdánilójú nìyẹn. Tá máa gba lọ́ọ̀yà, lọ́ọ̀yà náà ṣiṣẹ́ débi pé yóò ṣiṣẹ́ débi gẹ́ pé hàn àwọn ẹni yìí.
Àmọ́ ọ̀rọ̀ kan máa ń sọ, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ sì ti pé bẹ́ẹ̀ ṣe sọ, ó fẹ́ jọ bí eré bí àwàdà. Kọ́mọlé burúburú apààyàn náà mọ̀ gbà lọ́ọ̀yà.
Lágbọ́rọ̀ náà olóòtú.
Wọ́n á ní ẹjọ́ lọ́ọ̀yà wo leléyìí?
Wọ́n sọ pé òun dúró fún ẹni tí wọ́n fi, wọ́n ní sọ pé àwọn dúró fún apààyàn o, wọ́n láwọn dúró fún ẹni tí wọ́n fi ẹ̀sùn apànìyàn kàn. Èyí tó máa ń dùn mí lọ́rọ̀ àwọn agbófinró, àwọn lọ́ọ̀yà wa rèé o. Wọ́n ní sọ pé àmọ́ dúró fún apààyàn.
Pé mo dúró fún màá tó pa ẹni.
Tán ti mú táwọn pé apààyàn ni, wọ́n tún máa sọ pé àwọn dúró fún ẹjọ́ tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn.
ẹni tí wọ́n fẹ̀sùn.
Ṣùgbọ́n àmọ́ pé Ọlọ́run ọba òkè tó jẹ́ kí àṣírí àwọn apànìyàn yìí kó tú tán fi mú wọn, Ọlọ́run ní jẹ́ kí wọ́n lọ bẹ́ẹ̀, àwọn náà ó jìyà ẹ̀ṣẹ̀ wọn.
Àmì o, àmì o.
Àwọn náà ó jìyà ẹ̀ṣẹ̀ wọn lóòótọ́.
Àmọ́ ọ̀rọ̀ mi wá wà tí epo tún mì gbòòrò títì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ pé torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Gbẹ́ngà Owólabí àti náà tó fẹ́ wálé látòkè òkun, wọn náà fẹ́ wá dá lè ṣẹlẹ̀, wọ́n wá pinnu pé tí Nàìjíríà ò bá bàjẹ́ kó yá bàjẹ́, wọ́n làwọn ò wá mọ́.
Bẹ́ẹ̀ni. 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 Olóòtú, tó bá jẹ́ mi náà tẹ́ bá bí mi kọ́ ẹ pé ayé bọ̀bọ̀ nígbà tó lọ́n ti kẹ́ ọ nísìn, ṣó padà lọ lé ọ dálé ń sọ fún yín pé ń lọ lé o, bẹ́ẹ̀ bí bá pè mí ń fowó ránṣẹ́ sí wọn, nítorí pé ẹni tó kú yìí yóò jẹ́ ọ̀rẹ́ tiwọn náà táwọn náà ti jọ dòwò pọ̀ tó wá wá sórílẹ̀-èdè Nàìjíríà, tó yẹ pé àníyàn rẹ̀ ni pé kóun á dá iléeṣẹ́ sílẹ̀ nílùú bàbá òun, lórílẹ̀-èdè bàbá òun. Tó bá dá iléeṣẹ́ sílẹ̀ nílùú òkèèrè tó wá kú sẹ́ni tí yóò mú sí i, yóò gba òṣìṣẹ́ síbẹ̀, yóò mọ̀ pa òrẹ́ lọ, ṣùgbọ́n ó wù ó náà pé kóun náà dá iléeṣẹ́ sílẹ̀ ní orílẹ̀-èdè bàbá òun, nílùú bàbá òun.
Kò sí.
At the end of the day, ẹ wá ṣe lọ ṣe, ẹ wá pàdánù. Owó tẹ tún dìmáàdì fún wọ́n tún fún yín lówó náà tán, ẹ tún pàdánù.
Kẹtù aṣọ nìkan lẹ pa, àtọmọbìnrin tó tún ṣiṣẹ́, ẹ tún pọ̀ ọmọlọ́mọ náà dànù.
Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ.
So gbogbo ilé kò lè mórí àwọn tó ń bẹ tó wà ní ìlú òkèèrè, kò lè mórí wọn pé káwọn wálé.
Kò lè mórí wọn wú.
Kò lè mórí wọn pé káwọn wálé wá dálé iṣẹ́ rẹ̀ olóòtú, ká mọ̀ tanra wa jẹ. Àfi tọ́lọ̀bà òkè bá jẹ́ kílù Nàìjíríà dá o, ipe ètò ìdáàbòbò ó ti Ó ti jẹ́ tí ètò ìdáàbòbò bá ti jẹ́ 90%, tí ètò ìdáàbòbò bá ti wà fún 90%, ara ohun tí ó máa wálé.
Especially nípa ìdáàbòbò.
Ṣùgbọ́n tó wá ṣèwà bó ṣe wáyé olóòtú, òun kálukú ó jókòó síbi tó wà ní o.
Ṣùgbọ́n ṣé ẹ̀mí pé tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, ọ̀rọ̀ ọmọ tẹ́ ẹ sọ yẹn òun ló mú mi rántí pé ọmọ ọlọ́mọ tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ó yẹ ká bàjọba wí lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé àwọn
Àwọn iléèwé lọ fún
strike.
Ètò strike.
Ìyanṣẹ́lódì.
Ìyanṣẹ́lódì tán lọ fún. Kọ́mọ náà mọ̀ jókòó sílé pé kóun mọ̀ yóò níranù kalẹ̀ pé à tóun bá ṣiṣẹ́ díẹ̀, owó tó máa tó pàjọ òun ò rí lò níléèwé níṣẹ́ tọ́mọ lọ ṣe tó fi kan ìjàmbá ikú tó ṣẹlẹ̀. Ká ní pé wọn sì ní strike ni, ọmọ ò ní kan ìjàmbá ikú tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn tó máa ń sọ pé
Ló jẹ́ ní kẹ́ ẹ bàjọba sọ̀rọ̀ láàrin yẹn náà pé
àwọn tó máa ń sọ pé Ọlọ́run ló mọ ohun tí ó ṣẹlẹ̀ sẹ́dá, pé kọ́lọ́n bá òkè kó mọ̀ kọ́ kádàrà burúkú mọ́ wa ni.
Àmín.
Torí n tó ṣẹlẹ̀ sọmọ ẹ̀, àwọn kan sọ pé ó ti wà nínú àkọọ́lẹ̀ ni. Àwọn kan náà bóyá tó ṣe yé wọn, wọ́n sọ pé káníjọba ò dáṣẹ́ sílẹ̀, ọmọ yóò ní lọ ṣiṣẹ́ níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Pé káníjọba ò dáṣẹ́ sílẹ̀, ọmọ yóò ní lọ ṣiṣẹ́ níbẹ̀.
Torí ilé ni yóò wà.
Ilé ni yóò wà, yóò mọ lọ iléèwé, yóò mọ bọ́ sílé. Ṣùgbọ́n wà lóye pé ìjọba daṣẹ́ sílẹ̀ ló mọ̀ mọ̀wé pé kó mọ ìyà ìyàkuyà, kó náà lọ wáṣẹ́ kan ṣe, kó fi mówó wálé, tó fi di pé ọmọ náà pàdé ìjàmbá.
Ah, ikú òjijì ni.
Àwọn ìjọba wa àkú ti ń sọ àti ń sọ náà ní kọ́lọ́ọ̀bà òkè kó bá torílẹ̀-èdè Nàìjíríà Ètò ẹ̀kọ́ ó ṣe kókó, káwọn ìjọba kan bá wa mú ètò ẹ̀kọ́ ro.
Kí la wá fẹ́ ṣe? Tọ́ra àlè sọjú sísọ náà lọ.
Ètò ẹ̀kọ́ ó ṣe kókó. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ò sí ẹ̀ka ètò ẹ̀kọ́ kó mọ́ nítorí pé òní strike, ọ̀la strike, ọ̀túnla strike. Ó wá di pé àwọn ọmọ tó lọ ń kọ́ṣẹ́ gan, ó wá ń ṣoríire ju àwọn ọmọ wa tó ń lọ sílé ìwé lọ, nítorí pé wọ́n àtẹ́wá ní kọ́ ọmọ wà yunifásitì kó lo 4 years, tọ́mọ lo 2 years nílé, tó lo half month, tó lo half quarter year tó lò ní school, tó wá ń lo 2 years nílé fún strike.
Ó lọ school.
Ẹ tó lọ kọ́ṣẹ́ ọdún 2, ọdún 3 gan, ó ti free lẹ́nu iṣẹ́, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti ń pawó wọlé fáwọn òbí ẹ̀.
Ọmọ tí yóò dẹ̀ sọ pé òun fẹ́ lọ sí school, ilé ló wà.
Bẹ́ẹ̀ ni, ọmọ tí dẹ̀ gain admission lọ sí university, ẹ̀ dẹ̀ náwó burúkú lé lórí, still wọ́n wà ní strike. Òun ló ṣekú pọ̀ ọmọ tó pa ẹ̀ nísìn, àìmọye owó tóbi ti ná lé lórí bọ̀, tó ní pé strike tán wà ló lọ bọ́ sẹ́nu kú.
Ọmọ tó gbìyànjú ajé kóun tiẹ̀ tún gbìyànjú láti tún lọ wáṣẹ́ ṣe.
Kó mọ̀ jókòó pé òbí nìkan ní oṣù mọ́ bọ́ pé kó lọ wáṣẹ́ ṣe, ó kó sẹ́nu ìjàmbá.
Ṣé ẹ rò pé Nàìjíríà lè dà mọ́?
Olóòtú, Nàìjíríà yóò dà. Níwọ̀n gbàtà bá ti nígbàgbọ́ ọ̀nà Ọlọ́run, Nàìjíríà ò dà. Ṣùgbọ́n tó máa ń dùn mí ni pé àwa tájọ́ mọ́ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn nǹkan tá a máa ń fi ahọ́n wa pè pẹ̀lú nǹkan burúkú ló pọ̀ ju nǹkan gidi lọ. A máa ń fi ọ̀rọ̀ burúkú sórílẹ̀-èdè Nàìjíríà pé Nàìjíríà ò lè dá mọ́, Nàìjíríà ò lè dá mọ́. Gbogbo táwọn sọ pé Nàìjíríà ò lè dá mọ́, ara bọ́lọ̀ ṣe ń gbàdúrà wa náà nìyẹn pé Nàìjíríà ò lè dá mọ́. Ṣùgbọ́n tí gbogbo wa tá bá ń pẹnu pọ̀, tá à ń gbàdúrà pé Ọlọ́run bá wa ṣíjú àánú rẹ̀ wò orílẹ̀-èdè Nàìjíríà, tá à ń gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà lójoojúmọ́, á wò Ọlọ́run ó gbàdúrà wa, orílẹ̀-èdè Nàìjíríà lè dà. Ìgbà tó ṣàbí àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà ò rí báyìí. Ìgbà tá a dàgbà, orílẹ̀-èdè Nàìjíríà ò rí báyìí. Ṣùgbọ́n àmọ́ pé jọ̀kan jọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà yóò dà. Aṣáà rí tá a bá ń wo ní history gbogbo àgbáyé, ara àwọn country kan tó jẹ́ pé àwọn náà ti jẹ̀yà rí, ara àwọn country tó jẹ́ pé ìlú táwọn náà ti bàjẹ́ ju Nàìjíríà báyìí lọ rí, ṣùgbọ́n nígbà tó yá, Ọlọ́run bá wọn dẹ́kun gbogbo ìbànújẹ́ ìlú wọn. Àmọ́ pé lágbọ́rọ̀ Ọlọ́run, kò tiẹ̀ ní pẹ́ ni lọ́dún tó ń bọ̀ yìí tá a fẹ́ dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run gba òkè yóò gba orílẹ̀‐èdè Nàìjíríà kọjá. Nàìjíríà ó dà pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àtìlẹ́yìn yín sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí.
Tó ẹ̀yin èèyàn, bí ọ̀rọ̀ Gbẹ̀ngà Owólabí ṣe jẹ́ nìyẹn o. Ìròyìn náà jáde fòfẹ̀rẹ̀, ó ní ọlọ́pàá mú àwọn afurasí tó jí Gbẹ̀ngà Owólabí tó ní ilé ìtura Tana Suite tí wọ́n pa lẹ́yìn tí wọ́n tún gba owó ìtúsílẹ̀. Ṣé ẹ̀ ń pẹ́ sọ́lẹ̀ kan?
Bẹ́ẹ̀ni.
Mo tiẹ̀ fẹ́ bí ilẹ̀ kan pé à ṣé wọ́n gbowó ìtúsílẹ̀ ni?
Wọ́n gbowó ìtúsílẹ̀ torí A gbọ́ voice note ẹni tí wọ́n pè.
Àwọn BBC náà ti confirm ẹ̀ sìn.
A gbọ́ voice note ẹni tí wọ́n pè pé àwọn ti mú ẹni wọn báyìí báyìí, pé wọ́n dẹ̀ demand fi táwọn ò gbà. Ìyẹn tiẹ̀ sọ pé àwọn olówó tó tó báyẹn. Olóògbé dẹ̀ bá ẹni yẹn sọ̀rọ̀ torí wọ́n record olóògbé bẹ̀rẹ̀ sọ̀rọ̀ pé ibi tó ń wà, ara ní òun, pé kán gbìyànjú kán wọ owó yẹn jáde. Wọ́n dẹ̀ wọ owó yẹn jáde, wọ́n dẹ̀ gbé owó fún yín tán. Wọ́n ń retí pé ẹ bá wọn fi ẹni àwọn sílẹ̀, òkú rẹ̀ ni wọ́n rí.
Ah, torí Ọlọ́run.
Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀yọ́, bí ọ̀rọ̀ tẹ béèrè pé bó lọ̀rọ̀ ń wá já sí, wọ́n ní wọ́n ti fojú àwọn afurasí ajínigbé tí wọ́n fi ẹ̀sùn kàn wípé àwọn ló wà nídìí jíjí ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ kan tó ń gbé ní orílẹ̀-èdè Amẹ́ríkà, Gbẹ̀ngà Owólabí, gbé ní inú oṣù kẹjọ ọdún 2022 ní àwọn ajínigbé náà ni wọ́n jí Owólabí nígbà tó ṣe àbẹ̀wò sí ìlú abínibí rẹ̀. Òun ló nílé ìtura tí orúkọ rẹ̀ ń jẹ́ Tanasut tó wà ní agbègbè Ògbómọ̀ṣọ́, níbi tí àwọn ajínigbé náà tí wọ́n ti lọ jí gbé. Owólabí àti akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì Ládòkè Akíntọ́lá University of Technology, LAUTECH, tó wà lÓgbómọ̀ṣọ́, ìyẹn Rachel Ọ̀pádélé, tó ń ṣiṣẹ́ nílé ìtura náà, wọ́n náà ni wọ́n jọ jí gbé papọ̀. Àmọ́ gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe rí, ṣáà lè sọ pé gbogbo àwọn CCTV ìlú kápẹ́lú bá rí bí tàwọn èèbó ni, ṣe ń pé kámẹ́rà máa ká àwọn àbíkílẹ̀ ni mo sọ náà?
Ìgbà ọ̀la tó wá fẹ́ bẹ̀rẹ̀ yẹn lóṣù torí pé ká ní CCTV camera bá wà ní, kámẹ́rà máa capture wọn, ṣùgbọ́n level of infrastructure Nigeria, àwọn CCTV camera tá à ń ṣe, ọ́fíìsì là ń ṣe sí.
Ọ́fíìsì ní.
Ọ́fíìsì là ń ṣe sí, inú ilé là ń ṣe sí, ṣùgbọ́n ká ní ibi tó ti gbé wọn gbà yẹn, ká ní kámẹ́rà wà ń bẹ̀ ni, wọn bá ra àwọn tó gbé wọn.
Wọ́n láwọn ajínigbé náà ni wọ́n ti kọ́kọ́ lọ sí ilé ìtura ọ̀hún ní ojúmọmọ láti lọ béèrè nípa ilé ìtura náà pẹ̀lú ìrètí wípé wọ́n fẹ́ gba yàrá nílé ìtura náà ni. Àmọ́ dípò kí wọ́n gba yàrá, níṣe ni wọ́n padà sí ilé ìtura náà, ìyẹn Tana Suit, pẹ̀lú ìbọn àti àwọn nǹkan ìjà olóró míì láti jí ẹni tó ní ilé ìtura náà gbé. Wọ́n ní lẹ́yìn tí àwọn ajínigbé náà tí wọ́n ṣe iṣẹ́ ọwọ́ wọn tán ni wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè fún owó ìtúsílẹ̀, èyí tí àwọn ẹbí Owólabí tí wọ́n kó kalẹ̀. Wọ́n ní kàkà kí wọ́n wá tú ajínigbé, wọ́n ní kàkà kí àwọn ajínigbé náà kan tú Owólabí lẹ̀ àti Rachel, wọ́n ní wọ́n ṣekú pa àwọn méjèèjì ni o. Kódà wọ́n sì tún pa ọlọ́kadà tó gbé ẹni tó gbé owó lọ, wọ́n tún pa òun náà. Wọ́n ní báwo lọ́wọ́ ṣe wá tẹ̀ wọ́n, ibi tọ́rọ̀ wá dé nìyẹn. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adébọ̀wálé Williams, òun ló sọ̀rọ̀ ní ọjọ́ Thursday tó kọjá nígbà tó ń ṣe àfihàn àwọn afurasí náà ní ojúlù iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ẹlẹ́yẹlé Ìbàdàn. Wọ́n ní ibẹ̀ ní ẹnìkan tó ti kó sọ́wọ́ àwọn afurasí náà, tó ti kó sọ́wọ́ wọn rí, ló ṣe àtìlẹ́yìn bí àwọn ṣe rí wọn mú. Wọ́n ní Williams ó ní ìwádìí sì ń lọ lọ́wọ́lọ́wọ́, àti pé ní kété tí àwọn bá ti rí pé àwọn ti parí àwọn ìwádìí, wọ́n ní àwọn ajínigbé náà àtàwọn afurasí apààyàn tá à ń sọ yìí, wọ́n ní wọ́n máa lọ sílé ẹjọ́. Kí lẹ rò pé ó lè jẹ́ ìrètí ká pé wọ́n ti ẹ̀kún lọ ilé ẹjọ́?
Ṣé ó tún yẹ ká máa lọ ilé ẹjọ́ níbẹ̀ olóòtú? Ẹ ti rí a ti rí àrídájú pé àwọn tán ṣiṣẹ́ ẹbí nìyí.
Ṣé ẹgbẹ́ sọ̀rọ̀ kẹ́lẹ́ kan pé àwọn afurasí apààyàn?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní sọ pé apààyàn yìí.
Wọ́n ní sọ pé apààyàn ni wọ́n, ṣùgbọ́n tá a bá tún wọ́n sọ pé lọ́ndà lọ, a gbọ́dọ̀ pè wọ́n lápààyàn nítorí pé ẹ wọ́n ṣe ń suspect. Báwo? Ẹ ti mú wọn, ẹ ti mọ̀ pé àwọn tó ṣiṣẹ́ ẹbí nìyí. Ǹjọ́ tó yẹ ká tún máa fọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jẹ́ pé òní àlọ́kọ̀tọ̀ là ń lọ́kọ̀, ó yẹ ká dájọ́ fún wọn ni. Tó máa ń fi rú àwọn nígbà tó máa fi ń jófin, àwọn yòókù tó ń ṣiṣẹ́ ẹbí, àwọn náà mọ̀ kápá sílẹ̀ pé iṣẹ́ ẹbí yìí o, ó dà pé ó yẹ káwọn fi ṣe ẹbí sílẹ̀. Ṣùgbọ́n nígbà tó mọ̀ pé táwọn kú mọ́ wọn, kóòtù náà ni ó jẹ́ ibi táwọn ti ń lọ kóòtù, àwọn bàbá àṣálẹ̀ wọn, wọ́n wà tú wọn sílẹ̀, wọ́n wà gbá wọn sílẹ̀. Ìgbà lábẹ́ ṣe lè dá olóòtú.
Ǹjẹ́ lóòótọ́ ni pé àwọn pípù yìí, ṣé lóòótọ́ ni pé wọ́n ní bàbá àṣàlẹ̀?
Olóòtú, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ibi yìí, wọ́n ní bàbá àṣálẹ̀ tó máa ní bàbá àṣálẹ̀. Àtijọ́ tó tí màwọn tó ń ṣiṣẹ́ ibi, táwa ti gbọ́ pé ọlọ́pàá mú wọn, wọ́n ti kó wọn sí àhálé àtìmọ́lé. Ohun tá a gbọ́mọ náà nìyẹn olóòtú. A ò ní gbọ́ nǹkan kan mọ́ pé àwọn tán mú jọba báyìí o, tí wọ́n ṣekú pa ẹni báyìí, wọ́n ti yẹgi fún wọn o. A ní gbórùn nǹkan báyẹn. Ohun tá a gbọ́mọ náà ni pé àwọn tí wọ́n mú, àwọn terrorist tán mú, àwọn ajínigbé tán mú, wọ́n ti tì wọ́n mọ́lé. Ní tá a gbọ́mọ náà nìyẹn, a ò tún gbọ́ nǹkan mímọ́.
Wọ́n tiẹ̀ máa ń hùwà àbàjẹ́ kan ayé nígbà tẹ́ bá mú ọ̀daràn tẹ́ ẹ fẹ̀sùn kàn pé ó ṣiṣẹ́ láabi báyìí, àsìkò tẹ́ tó wá ń fojú wọn hàn, wọ́n á tó bò wọ́n lójú.
Wọ́n á tún bò wọ́n lójú. Kí ló dẹ̀ ń bò wọ́n lójú tí ẹ jẹ́ kí gbogbo ọ̀rá yìí mọ̀ pé ẹni bóyá wọ́n ti ṣọṣẹ́ nílé ẹlòmíì gan rí?
Àwa fẹ́ dàbí pé ṣáwọn kan ni ó ń rán wọn tó wà fún tán ní ẹ má sojú wọn ká tó lè rí wọn ló ń gbà míì.
Wọ́n lọ sọ pé bóyá wọ́n ní bàbá àṣàlẹ̀ torí pé wọ́n àtẹ bá ń ṣó wọn lójú national TV,
Ẹjọ́ tá a bá mú ọ̀daràn kí ló yẹ kí wọ́n ṣe? Wọ́n bá tún fi nǹkan bò wọ́n lójú.
Wọ́n á fi bò lójú pé kí ni wọ́n á ní for security reason. Kí ni security reason?
Ẹ̀yìn security wọ́n tún ní.
Ọ̀daràn ẹni security reason. Wọ́n láyé sọ pé ó dẹ̀ pé wọ́n ní bàbá àṣàlẹ̀ torí pé ẹ fojú ọ̀daràn hàn, bóyá wọ́n ti lọ ṣọṣẹ́ ní ẹlòmíì kan tí ó mọ̀ wọ́n lójú mo máa ń ràn yín pé ah ah ah, àwọn ènìyí, àwọn ni wọ́n ṣọṣẹ́ ń jọba báyìí lọ́dọ̀ wa ń bì.
Ṣùgbọ́n gbàtẹ́ bá bò wọ́n lójú, kò ní sẹ́ni tí ó rí wọn. Ó dà pé bóyá àwọn bàbá àṣàlẹ̀ ní o, àwọn náà ń jẹ́ kí wọ́n fún wọn lọ́dà pé àkàmọ́ ìṣojú wọn ni o, bóyá under law náà dẹ̀ ni gbọ́dọ̀ tó máa mọ̀ ọ̀daràn kọ́mọ́ tí ìṣojú wọn ni àmọ́. Ṣùgbọ́n àwọn ìpínlẹ̀ agbọ́rọ̀ Ọlọ́run, àwọn tí wọ́n pa olóògbé yìí, ọba òkè kò ní jẹ́ kán lọ bẹ́ẹ̀. Ìdájọ́ tó yọ tó tẹ́ tó yẹ wọ́n ni kí wọ́n dá fún wọn, nítorí pé wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ẹbí ẹni sí òkùnkùn ayérayé. Bẹ́ẹ̀ ni olóòtú.
Torí mo máa ń rò pé àbẹ́mi nìkan ni mo máa ń ronú bẹ́ẹ̀ ni pé ká mú ọ̀daràn
ká máa fàṣọ bò lójú.
Ṣé ẹ mọ̀ pé ẹnìkan la lè dọwọ́ bò lójú tàbá sọ?
Bẹ́ẹ̀ ni.
Òun lẹni tó bá tú àṣírí àwọn ọ̀daràn.
Àwọn ọ̀daràn, ṣùgbọ́n nísìnyí.
Ṣé ẹ pé irú yẹn tá a bá sọ pé for security reason pé káwọn ọ̀daràn má bàa rí ojú
Bẹ́ẹ̀ ni. ká má bàa rí ẹ tó tú àṣírí, ṣùgbọ́n ọ̀daràn gẹ́gẹ́ tó ti pa, tó ti dẹ́mi àwọn èlégbò, ẹ tó ń daṣọ́ bò lójú.
Ẹ̀yin èèyàn wa, àdúpẹ́ lọ yín. Bá a ṣe gbọ́ pé ó ṣẹlẹ̀ pé Mr. Gbénga Owólabí, ọwọ́ tẹ àwọn tí ó pa, ó yẹ kí a sọ̀rọ̀ nípa ẹ̀ láti fi lè kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ìdí tí a ṣe ní ká wá nìyẹn. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ ní kálukú yín náà lẹ ní ìmọ̀ràn tẹ́ ẹ lè fi lẹ̀, ẹ lè fi sọ́dà comment section pé ókè, ìjọba gan yẹ kán ṣe báyìí lórí àwọn tí wọ́n rí mú yìí, ìgbésẹ̀ báyìí ló yẹ kán gbé, ìrìn báyìí ló yẹ kán rìn, torí pé ẹnì kọ̀ọ̀kan wa kọ́lọ̀ má ṣe wá ní ẹran fáwọn ajínigbé.
Àmì o.
Tẹ́ bá tiẹ̀ wàhálà tó ń jínigbé, wọ́n nígbà míì wà tí pọ́n ọmọ kéékèèké.
Ọmọ kéékèèké ní ìsìn, olóòtú.
Wọ́n ní ṣùgbọ́n àwọn kan ló ń ràn wọ́n.
Àwọn ọmọ kéékèèké ni. Ẹ mọ̀ra àwọn ọmọ ajínigbé, àwọn ọmọ 21 years, 23 years, àwọn kéékèèké.
Every angle náà dẹ̀ wà.
Ìgbà tó ṣe pé àwọn kéékèèké ni, wọ́n ti láwọn bàbá àṣàlẹ̀ kan tó rán wọn iṣẹ́.
Wọ́n ti láwọn bàbá àṣàlẹ̀ tó rán wọn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ọjọ́ kan máa jọ́ kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbà tó máa ń sọ pé ọjọ́ gbogbo ń tó lè.
Ọjọ́ kan tó lóhùn.
Ọjọ́ kan tó lóhùn.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan làṣírí àwọn bàbá àṣàlẹ̀ ó mọ̀ yọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí fídíò kan tí a play lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọkùnrin àáfàá kan tí wọ́n jí gbé lẹ́kọ̀ọ́ tó sì lọ láǹdì sí Àkúrẹ́.
Bẹ́ẹ̀ ni, olóòtú. Bẹ́ẹ̀ ni.
Nígbà tó tẹnubọ gbogbo àwọn bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, gbogbo èèyàn ló máa ń sọ pé nínú ilẹ̀ Yorùbá, ìlú tó jẹ́ pé kò rọrùn fáwọn ajínigbé láti jíyàn gbé, òun lèkó.
Èkó.
Tẹ bá wá bí ẹ pé kí ló dé tẹ fi sọ bẹ́ẹ̀, wọn á níṣẹ́ rí Èkó tiẹ̀. Kólóńgbò tó pa odidi ewúrẹ́, gbogbo ilé ló máa jí o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lẹ́kọ̀ọ́ bá jínigbé bá jíyàn gbé, kó tó kúrò nínú tráfíkì, ọwọ́ máa tẹ̀.
Kó tó kó ládùúgbò tó ti jíyàn gbé gan.
Ládùúgbò tó wà.
Bẹ́ẹ̀ ni.
Mo rò pé yẹn ló wá mú àwọn ajínigbé náà tó fi wá mú tẹkiníìkì mi wọlé. Wọ́n lóògùn oorun ni. Nígbà tọkùnrin yẹn tẹnu bọ̀rọ̀, ó lóun kàn rìn lọ lẹ́gbẹ̀ẹ́ títí báyìí ni o. Ó ní mọ́tò yẹn wá tẹ̀ slow, kóró pé ló pé sóun lọ ni. Ó lóun tiẹ̀ kọ́ gbà sóun lọ báwo, ṣẹ́yìn ń lọ sí Mùṣín ni? Ó lóun bí wọ́n léèrè, ó ní nọ́bà làwọn lọ Mùṣín lòun bá wọlé. Ó ní bóun ṣe ń wọlé tán, òun ti rò pé kí ló ń ṣẹlẹ̀ ń bí, èèyàn méjì ti sùn lẹ́yìn, ẹnìkan ti sùn ń bí. Ó ní tó ń kàn tí tó ń sọ̀kan ẹnì kó tiẹ̀ tó ronú pé à bóyá máa bọ́lé àbí nǹkan ni o.
Àti tí nǹkan.
Ó nígbà tó ń kàn máa lajú báyìí, òun kàn bára àwọn nínú ilé yẹn ni. Ó ní ilé táwọn ń sọ yìí, ilé yẹn nìkan òun ni wọ́n kọ́ sí inú igbó ibi tán gbé àwọn lọ. Ó nílé ńlá ni o, òun nìkan ló dẹ̀ wà nínú igbó yẹn.
Lórílẹ̀‐èdè Nàìjíríà ṣé a fẹ́ sọ pé àwọn ìjọba agbófinró wọn àmọ́ pé orúkọ báyẹn ṣẹlẹ̀, àbí ilé kan wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n ti yẹ lọ suspect pé irú ilé kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yìí?
nílùú Àkúrẹ́ Tí wọ́n bá dẹ̀ mú àwọn èèyàn tá à ń sọ yìí, ó ní mẹ́rin làwọn. Ó ní ṣẹ́jú báyìí náà fi gé àwọn mẹ́ta lórí. Ó ní life wọn àpá wọn díẹ̀díẹ̀, wọn á kàn nìkan na orí síwájú báyìí. Ó ní ìdání fẹ́ù, ó lẹ́ẹ̀kan náà ni. Ó ní wọ́n á dẹ̀ gbé ẹ̀jẹ̀ yẹn báyìí.
Kábíyèsí Ọlọ́run.
Àṣìlóòótọ́ nípa àwọn tó ń ṣètùtù ọ̀la wà. Ibi tá à ń lọ ni pé ẹ̀yin ìjọba, àfikẹ́ wá nǹkan ṣe sọ́rọ̀ ààbò Nàìjíríà o. Kódà bẹ́ẹ̀ bá tiẹ̀ fún wa lówó, tá a bá rówó ná, àníkẹ́mi wá wà lálàáfíà.
Torí irú ilé tẹ́ sọ pé wọ́n ń káwọn èèyàn lọ yìí nínú ilé wọ́n dálé kọ́ sínú igbó, ṣàfẹ́ sọ pé àwọn agbófinró wọn gbàbẹ̀ kọjá ni? Àbọ̀ ní kábófinró mọ́ gbàbẹ̀ kan àfi bí torí ó yẹ ká mọ ìbíra léèrè wò. Ó dà pé àwọn agbófinró gan ń gbàbọ̀dè faraàlú, torí wọn àtọ̀ máa kọ́ ilé sínú igbó tó ti ń ṣe operation, ṣé agbófinró ò gbàbẹ̀ kọjá ni tẹ́fi ń káwọn lọ síbẹ̀, tẹ́fi ń pa àwọn èèyàn?
Ayé gbẹ̀ngbẹ̀ nínú ètò àtúbà ṣẹ́kù á tún máa tẹ̀ wá. Ẹ kí àwọn ará ní ká máa lọ.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá níbikíbi tẹ́ ti ń gbọ́ wa, bóyá àárọ̀ ló já sí àbọ̀sà àbálẹ̀ ni. Ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ wa. Kó dìgbà tàtújọ́ máa pàdé, orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Ẹ̀yin yẹn wá àdúpẹ́ lọ yín. Quadri Hamzat ló kọ mi. Ẹ ṣeun, àtúpàdé.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.